Gbogbo ọmọ Nàìjíríà, ǹjẹ́ a ò ti wá rògo báyìí? À ń bá Sàlàkọ́ jà ò tí ì dáa. Wọ́n ti tún ránṣẹ́ pagara bí awó. Ní kété tí ìjọba yìí débẹ̀, inú wa ti ń dùn, à ń jó, à ń yọ̀ pé àwọn tí ó gbà wá lẹ̀ ti dé. Ṣùgbọ́n ní tá a kọ́kọ́ rí ni pé wọ́n yọ subsidy lórí epo. Wọ́n sọ epo di ₦520. Ìrètí wa ni pé tí a bá ti ń rà á, ìlú ó tùbà, yóò tùṣẹ́, wọ́n ó rówó ṣe ohun gbogbo tí a fẹ́. A ò tí ì kúrò lórí eléyìí, ràbọ̀ràbọ̀ ẹ̀ sì ń jà ńlẹ̀. Ohun gbogbo ló ti dọ̀wọ́n gógó, kò ṣeé jẹ mọ́ fún mẹ̀kúnnù. Kí la tún rí lánàá òde yìí? Wọ́n ti tún fowó képo ₦617 láti ọ̀dọ̀ NNPCL. Ẹ kú dédé ìwòye, gbogbo ojú tó ń wò mí. Ẹ káàbọ̀ sí ìkànnì Àtẹnuwíjọ́ TV. Àtẹnuwíjọ́ lórúkọ tèmi. Ẹ bá mi share program yìí torí ọ̀rọ̀ pàtàkì ni mo fẹ́ ká jọ sọ lọ́sàn-án yìí. Ẹ bá mi like ẹ, ẹ sì bá mi comment lórí ẹ. Ẹ bá mi subscribe lórí ìkànnì yìí, Àtẹnuwíjọ́ TV. Àní à ń bá Sàlàkọ́ jà ò tí ì dá, wọn tó ti lọ ránṣẹ́ pé agara bí awú. Nígbà tí a ò tí ì bọ́ nínú èyí tó wà tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí tí wọ́n fi kún láìpẹ́ yìí ní bí oṣù kan àbọ̀ sẹ́yìn. À ń bá a yí lọ́wọ́lọ́wọ́, a ò tí ì kúrò lórí ẹ̀. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó mọ̀ tó ti fi ọmọ ẹ̀ bí obìnrin báyìí. Wọ́n tún fowó képo. Gbogbo wa la ti gbọ́ nínú ìwé ìròyìn àti gbọ́ lórí tẹlifíṣọ̀n station àti rí àwọn rédíò káàkiri. Ṣùgbọ́n ṣé bí a ó ṣe máa bá lọ rí ọmọ Nàìjíríà? Níbo là ń lọ gan-an? Ẹ̀yin ìjọba wa, ẹ ṣàlàyé fún wa. Níbo là ń lọ? Níbo la fẹ́ dé dúró lórí ọ̀rọ̀ elépo dé? Epo ẹ̀mí Nàìjíríà, iná mọ̀nàmọ́ná ẹ̀mí Nàìjíríà, òun lè fi ń dá wa lágara yìí. Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ tẹ́ ń wò mí, kí la fẹ́ ṣe báyìí? Wọ́n ní bí àlè ìyá ẹni bá ju bàbá ẹni lọ, bàbá là á pè é. Àwọn ìjọba wa tí wọ́n ti kó wa ní papámọ́ra yìí, kí la fẹ́ ṣe báyìí? Àwọn tí èmi àti yín tí a jọ dìbò fún pé wọ́n lọ gbà wá sílẹ̀, wọ́n lọ bẹ̀bẹ̀ fún wa, wọ́n lọ bá wa bájọba sọ̀rọ̀. Ìyẹn ni àwọn tí wọ́n wà ní House of Assembly àti House of Rep wọ̀nyí. Àwọn brọ́dà wa, ọ̀nkùlù wa tí a jọ dìbò fún ládùúgbò wa, kí ni wọ́n lọ ń ṣe lọ́hùn-ún báyìí? Ǹjẹ́ wọ́n lọ ń jíṣẹ́ wa bí? Ẹ̀yin ò fura pé ní kété tí ìjọba kéde pé àwọn máa fún wa ní 8,000 naira ẹnì kọ̀ọ̀kan, ẹ̀yin ò fura pé ó ní àwọn pípùlù yìí, àwọn tó wà ní House of Assembly àti Rep yìí, làwọn náà yá gbóhùn sókè pé àwọn náà nílò mọ́tò akọ́tàmì? Wọ́n ń bá wa jowú bí ìgbà tí ìyáálé ń jowú ìyàwó ẹ̀, tàbí bí ìgbà ìyáálé bá ń jowú ìyàwó lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Wọ́n wá ń jowú wa nítorí ₦8,000 tíjọba làwọn máa fún wa. Wọ́n láwọn náà ń fẹ́ owó, àwọn fẹ́ mọ́tò akọ́tàmì. Àwọn tá a dìbò fún yín, tá a gbé yín débẹ̀, ẹ̀ tí ẹ̀ rántí wa mọ́. Wọ́n ní pọ́nbẹ́sùn fapórọrí, ìwọ ọmọ ní mú ọmọ jòkú gbẹ́. Bẹ́yìn bá ṣe dáadáa sí àwa tá a dìbò fún yín, tá a gbé yín débẹ̀, èwo làbùrọ̀ ọmọ ra mọ́tò akọ́tàmì? Kí la á fìbọn sí lára yín nígbà tẹ́yìn bá ti ṣe dáadáa fún wa? Ṣùgbọ́n ìwọ ọmọ ní mọ́mọ́ jòkú gbẹ́ nígbà tẹ́ ti mọ̀ pé ẹ̀yin ò lọ ṣe tiwa mọ́, tí yín lẹ fẹ́ lọ ṣe lọ́hùn. Ṣùgbọ́n èmi fẹ́ kẹ́ ẹ rántí wípé bí èèyàn bá gòkè tó fẹsẹ̀ ta àkàbà dànù, kó rántí ìgbà tí ó bá sọ̀kalẹ̀ o.
Gbogbo ojú tó ń wò mí káàkiri, ẹ bá mi share program yìí, ẹ bá mi subscribe sí i. Ọ̀rọ̀ yìí tápérò, ẹ jẹ́ ká bẹ ìjọba kí wọ́n dákun dábọ̀. Ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ wá. Ọ̀pọ̀lọpọ̀ domestic violence tó ń ṣẹlẹ̀ nínú ilé oníkálukú, ó lọ́wọ́ ìjọba nínú lára àwọn nǹkan wọ̀nyí ni. Nígbà tí ọkọ ò bá rówó múlẹ̀ fún ìyàwó ẹ̀, nígbà tí ọwọ́ ò bá tẹnu, tí mẹ̀kúnnù ò rówó sanwó iléèwé ọmọ, báwo ni domestic violence, báwo ni ìjà ò ṣe ní máa ṣẹlẹ̀ nínú ilé tí ọkọ máa pa ìyàwó, tí ìyàwó máa pa ọkọ, tí wọ́n máa lura wọn? Ọ̀pọ̀lọpọ̀ là ń gbọ́ wọ́n pokùnso níbí, wọ́n commit suicide lọ́hùn. Kí ló ń fà á? Lára àwọn nǹkan tó ń fà á leléyìí, ẹ̀yin ìjọba, ẹ ò rí tiwa rò. Nígbà tí ọkùnrin bá rò pé kàkà kóun ṣekú pàyàwó òun, kóun má dèrò ẹ̀wọ̀n, ó better kóun kúkú máa nìṣó lọ́hùn, á bá lọ pokùnso, á para ẹ̀ dànù. Ẹ rántí o, àwọn ọmọ iléèwé wọ́n jáde, wọn ò ríṣẹ́ sí i. Eléyìí la rò pé ẹ kọ́kọ́ gbé pọ́n tẹ́ bá wa wó ojútùú sí láti pe àwọn tí wọ́n fún ọmọ wa níṣẹ́, tó jẹ́ pé ẹni tó rọ́jú tó yáwó tó fi tọ́mọ nílé ìwé, òun náà yóò fẹ̀dọ̀ lérí òróró, yóò máa jẹun ọmọ. Ṣùgbọ́n kàkà kó rí bẹ́ẹ̀, ń ṣe ni ẹ tún fi kún ìnira mẹ̀kúnnù. Ojú ọ̀nà ò dáa káàkiri, iná mọ̀nàmọ́ná ń ṣe mọ̀nàmọ́ná. Ẹ bá wa mójútó eléyìí, gbogbo ẹ̀yin ìjọba tẹ́ ẹ pẹ́ débẹ̀. Èmi ń bẹ̀ wá ni o, mo sì ń rọ̀ wá nítorí wípé wọ́n ní bí a bá ń bá ẹni tó ju ni lọ́mẹ̀kẹ́, bá a bá na sùúrù sí, àfàìmọ̀ ká má kà lẹ́yìn. Ẹ̀yin ìjọba wa, a rọ̀ yín, ẹ rántí mẹ̀kúnnù, ẹ má gbàgbé o, ọjọ́ tí ẹ ń wá ń bá wa, tẹ wá ń campaign fún wa, a ó sì gbá, a ó ṣàwo, àlùkìá wà ní ẹrù Ọlọ́run ni o. Ẹ má gbàgbé wípé gbogbo tí ẹ sọ lọ́jọ́ kìíní àná ń bẹ lákọsílẹ̀ níwájú Olódùmarè. Ẹ má gbàgbé pé bí agbára wa ò bá ka yín, Olódùmarè ń bẹ ńbẹ̀ tó ju gbogbo wa lọ. Ẹ fowó képo láì tí ì pé oṣù 2, ẹ ti fowó képo lẹ́ẹ̀mejì. Ó túmọ̀ sí wípé ₦700 la sì máa repo báyìí nígbà tó bá dọ́wọ́ àwọn independent marketers. Síbẹ̀ mi ò tí ì rò pé àti ìdébi tá à ń lọ. Àsáfẹ́ kó débì kan kó tó di wípé wọ́n sí refinery eléyìí tó jẹ́ Dangote. Gbogbo ẹ̀yin ìjọba wa, ẹ gba tiwa rò, ẹ gbọ́rọ̀ wa rò. Ọ̀rọ̀ tèmi ò pọ̀, èmi kàn wá bẹ̀ wá ni. Àwa ò tó ìjọba bájà o, ṣùgbọ́n ẹ rántí pé Olódùmarè ń bẹ ńbẹ̀ tó ju gbogbo wa lọ. Ìṣẹ̀dá mẹ̀kúnnù tẹ́ ń fìyà jẹ báyìí, ó ń bẹ ńbẹ̀ o, kálukú ló ní ẹlẹ́dàá tiẹ̀ o. Atẹniwíjọ́ lorúkọ mi, ìkànnì Atẹniwíjọ́ lẹ ti ń wò mí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi share program yìí, ẹ bá wa subscribe sí, ẹ bá wa like ẹ̀. Iná ò ní tán owó yín. Níbí lèmi ó dúró sí lónìí lórí ọ̀rọ̀ elélékòdé ìjọba, mẹ̀kúnnù ń suffer, mẹ̀kúnnù ń jìyà, ẹ bá wa wójútùú sí i. Ọ̀rọ̀ òpó àlàyé ẹ̀ ló pọ̀ o. Títí ó fi pàdé mi nígbà míì,